Kó o tó gbàdúrà.
Before you pray,
Ọ̀dà òkì màmá mi.
I greet my mother.
God bless you.
And
Ha! Bí ọwọ́ ẹ méjèèjì sókè.
Lift up your two hands.
Gbogbo alágbára ilé wa tó ní fò kí n nìṣó.
All the powerful ones in our father's house that said I should go ahead.
Ọlọ́run ṣí ilẹ̀kùn bójì fún wọn.
Open the door of grave for them.
Jọ èèyàn méje tó lè gbàdúrà mi, mo fẹ́ kó yẹ mọ́.
Seven people that can pray.
Ẹ̀yin méje tẹ́ ẹ lè sọ̀rọ̀.
You seven people that can talk.
Sátidé kí la wà yìí?
What Saturday are we?
Ó sọ̀rọ̀.
They are not talking.
Ẹ̀yìn yẹn tutù, àwọn tó wà lẹ́yìn yẹn wọ́n tutù díẹ̀.
Those behind are too cold.
Sátidé kí la wà yìí?
Saturday of what?
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Alágbára tó ní kí n fò kí n nìṣó.
That powerful one that said I should go ahead and is watching me.
Olúwa jẹ́lẹ̀ ó gbé mi.
God, let the ground swallow such person.
Ó yẹ pariwo àdúrà. Bàbá mi o, alágbára tó ní fò kí n nìṣó. Jẹ́lẹ̀ ó gbé mi. Ọlọ́run Olúbẹ̀mí òní o, jẹ́lẹ̀ ó gbé mi. Ọlọ́run ìpè mi o, jẹ́lẹ̀ ó gbé mi. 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 Jésù Olúwa wa. Ó rí àmì yẹn ṣe. Ṣé àmì yẹn dáadáa ni? Ó ní ojú mẹ́ta làgbọ́n ní. Kì í máa ibi kankan rìnà. Sọ̀tà mi dà kọ́ mọ́lẹ̀, àlọ́ mọ́lẹ̀ là ń lọ ta. Ṣé o lè sọ bẹ́ẹ̀? Kí ni àkòrí program oṣù yìí?
What's the title of this program?
Mi ò gbọ́. Ẹ́ alágbára lójú. Ojú mẹ́ta làgbọ́n ní.